Àwòrán mi lọmọ mi, àwòrán mi lọmọ mi. Ẹ̀yin tí Rémídé Aláríyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Guys, ẹ má mind the voice mi. Ẹ understand the weather tá wà yìí, kọ́ ló ń ṣàánú ni. So guys, èwo ni mo tún mú wá fún yín lénìí? Àwòrán. Àwòrán. Eléyìí tún gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ibo lẹ máa ti wá rí àwòrán wò? Orí Yorùbá Plus. Ibẹ̀ lẹ máa ti rí àwòrán wò. Àwọn wo ló wá kópa nínú àwòrán yìí? Ibẹ̀ la ti rí Táíwò Ìbíkúnlé Akínọlá Àkànó, tá a mọ̀ sí Sẹ́gbowẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń wo kíní, tẹ́ bá ń wo, báwo mo ṣe fẹ́ sọ. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo àwòrán, kẹ́yìn náà rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. Ẹ lọ wo àwòrán, kẹ́yìn náà rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé Ìrèmídé Aláríyá, èmi ò kí ń mú nonsense movie wá fún yín. Movie tó jẹ́ pé ó máa gbẹ bẹ́ẹ̀, ó máa dùn bẹ́ẹ̀ ni mo máa mú wá fún yín. So ẹ̀yin tèmi, ẹ lọ wo àwòrán. Ẹ dẹ̀ ti mọ̀ èmi pé èmi ò kí ń sọ, èmi kì í sọ movie rárá rárá. Mi kì í sọ, mo máa kọ̀ fún yín ní hint ní kẹ́yìn náà lè lọ wò, kẹ́yìn náà lè rí ọgbọ́n kọ́, kí lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Guys, we love this movie. Go and watch this movie. Orí Yorùbá Plus, ibẹ̀ lẹ máa ti rí ìwọ ní kíkún, kẹ́ má gbàgbé. So ẹ̀yin tèmi, ẹ̀yin tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ tí yín lélẹ̀ tẹ́ ń wo fídíò mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin mummy mi, daddy mi, ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn, 'cause láìsí ẹ̀yin kò lè sí èmi, kò lè sí nǹkan tó ń pè ní Ìrèmídé Aláríyá. So guys, ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ àbí? Oya, mo máa gbé yín lọ síbòmí. Ẹ̀yin tèmi, bí mo ṣe máa ń gbàládùra fún yín pé ibi tẹ́ tí ń mówó, tẹ́ tí ń ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. Ẹ ti mọ slogan yẹn.